Ní ń bẹ lórí oyè tó já láàfin ọba alágbára Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú ńlọ bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbogbo ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí.
Fẹ́ tán ni. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ tí yín o. Ṣe bẹ́ẹ̀ gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ yìí? Ẹ gbọ́ gbogbo ìtàn tí bàbá Lánrewájú Adépọ̀jù sọ. Àwa mú fídíò nínú Tani Fúlàní tí mo ṣe, a lò sí bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀, à ń jẹ́ kó máa bá mu pẹ̀lú bó ṣe ń sọ, torí pé part of Tani Fúlàní tí mo ṣe àti ewì tí bàbá yẹn ké, wọ́n dọ́gba, wọ́n dọ́gba. Ṣebí Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, wọ́n á bá àròbá. Àròbá rèé, bàbá àtàn ni. Báwa Yorùbá tá a ṣe ní soft spot fún Fúlàní, tá a ṣe láàánú Fúlàní lójú, tá a ṣe nífẹ̀ẹ́ wọn, tá a ń fọkàn sí pé kan náà ni wá, tá a ti ẹ̀rọ pé àwọn tó ń sọ̀rọ̀ wọn, wọ́n ń parọ́ mọ́ wọn ni. Ṣe bí bọ́mọ bàbá tàn ṣe bá bá àròbá, ẹ ṣe lọ kàtàn ìtú tí Fúlàní ti fi wá pa, ìtú tán ti fi wá pa sẹ́yìn ní generation tiwa yìí, àti ìtú tán sì tún fi wá pa lọ́wọ́lọ́wọ́ ní generation wa yìí, ìtú tán ti pa fáwọn bàbá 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 wa, ìtú tán pa fáwọn ọmọ wọn sìn, ìtú tán pa fáwọn bàbá wa, ìtú tán pa fáwọn ọmọ wọn, àti ìtú tán sì ń pa lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣe lọ kàtàn pa ẹ̀. Then kẹ́yìn náà kẹ́ ẹ wà, kẹ́ ẹ máa wo bí trend of things ṣe ń lọ ní Nàìjíríà, kẹ́ ẹ lè mọ̀ pé Fúlàní è ṣe ẹni téèyàn, ejò pátápátá ni wọ́n. Ẹ̀yìn tí rẹ́ni tó kódà àwọn tó ń pera wọn léléjò tán láwọn lóògùn ejò, at the end of the day, nínú history tá a ti gbọ́, ejò náà ní padà pa wọ́n gbẹ̀yìn. Wọn yàtọ̀, Fúlàní ò yàtọ̀ sí ejò apanirun. Irú ìtàn kan lẹ̀ ń gbọ́ yìí lẹ́nu bàbá Lánrewájú Adépọ̀jù, kọ́ ló ń bá mi fọ̀rùn kẹ́ bàbá yẹn. Ẹ jẹ́ ká lọ jókòó ká máa gbọ́ àwọn ọ̀tàn yìí, á lè fi mọ̀ pé ṣe là ń gbin, là ń fi àparò sábẹ́ tá à ń gbé ká. Ẹni bá wọ́n àparò ṣe ń yọ ọkà jẹ lórí ebè, ó máa yọ báyìí, ó máa tú báyìí ni, á dẹ̀ ṣàgbàdo díẹ̀ jẹ, ó parí nù. So mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́ o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Mo fẹ́ pe àwọn tí wọ́n jẹ́ àgbààgbà Yorùbá, mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí ni. Tẹ́ ẹ bá ṣe bí ẹni pé kò kàn yín, tẹ́ ẹ ṣe bí ẹni pé gbogbo ariwo tí gbogbo àwọn tàjọmọ yín pa yìí, tẹ́ ẹ feel unconcerned. Àwọn Fúlàní ṣe mọ̀ pé wọ́n spare yín, wọn ò fi yín lẹ̀. Bí àká wá sọ pé ọba làwọn eléyìí o, ẹ fi wọ́n lẹ̀ sáyé wọn. Rárá o, àtọ́ba o àti baálẹ̀ o, wọn ò ní respect fún kankan rárá. Fúlàní ṣe tó wù wọ́n fún wọn ni. Wọ́n ń pitú tó ń patú tó wù wọ́n fún wọn ni. Nígbà tẹ́yìn ọba kan kóra yín jọ gbà kan tí Ó ti nǹkan táwa Yorùbá ṣẹ̀ṣẹ̀ ń pariwo pé ẹ má lọ sáyìn o, ṣó tiẹ̀ yẹ kán tiẹ̀ fi wọ́n Nàìjíríà lọ ọba kankan lẹ̀ Yorùbá yìí kó náà dẹ̀ gbà, no matter iyekíye tó yẹ kán gbé wá fẹ́ ní olórí ọba ní o, ìjòyè ní o, àbò lórí tún àbí baálẹ̀, torí pé kò sẹ́ni tí ò rí bó ṣe lọ. Kò sẹ́ni tí ò rí bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ìjà ọba wà nù ìjà tí Ìgbòho ń gbè àti gbogbo àwọn ọmọ Yorùbá tó kù. Ìjà àwọn olórí wa wà bẹ́ẹ̀. Ìdí ni pé mo tó ń tún sọ, mo tó ń tún sọ, mo tó ń tún sọ. Tí Fúlàní bá lọ ní access, tó bá ní access sí ilẹ̀ Yorùbá kan tí wọ́n bá seize, tí wọ́n dẹ̀ gbà tán, tí wọ́n gbà successfully. Ẹ̀yin náà ẹ wo gbogbo Kwara State as a whole. Ìlọrin ní capital Kwara State, àbí? Lára Kwara State ló mú àrùn, lára Kwara State ní Ọ̀fà, lára Kwara State ní Òjé, lára Kwara State ní àmọye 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 ìlú Kwara State. Ara wọn ní Jẹ́bà tí mi bá ṣì. Wọ́n ṣe wá jẹ́ Kwara State tó yìí, Ìlọrin nìkan tó jẹ́ capital wọn nìkan ní Fúlàní rule ní ọba tó jẹ́ tí Fúlàní jẹ́ paramount ruler gbogbo Kwara State. Gbogbo àwọn ọba Kwara State tó kù tó jẹ́ Kwara State pa wọ́n pọ̀ o, wọ́n ń ṣe yẹsà fún ọba Ìlọrin ni, torí pé òní Kwara òní paramount ruler gbogbo ìlú Ìlọrin. Ìlọrin dẹ̀ ní capital. Ọ̀dà gbogbo àwọn ọba tó kù, wọ́n mo fẹ́ lè sọ pé wọ́n wà lọ́ndà ọba Ìlọrin. Now, torí pé Ìlọrin ni wọ́n seize, Yorùbá ló ń jọba nínú gbogbo àwọn city tó kù ní Kwara State. All other local government tó kù, Yorùbá ló jọba ń bẹ̀. Ṣùgbọ́n torí pé Kwara State, Ìlọrin gangan ni wọ́n seize, ibẹ̀ náà Fúlàní ti ń jọba. N tà ń sọ invariably ni pé lẹ́nìí tí Fúlàní bá seize Abẹ́òkúta, tí wọ́n rábẹ́òkúta gbà, á ní máa gbọ́ Aláké of Ẹ̀gbáland mọ́, á máa gbọ́ Emir of Ẹ̀gbáland. Irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílọrin náà ṣe ń pè ní Emir of Ìlọrin. Tó bá jẹ́ pé Ìjẹ̀bú ni àwọn Fúlàní six ni wọ́n rí gbà, á ní máa gbọ́ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú mọ́. Ohun tá a máa gbọ́ ni pé Emir Akilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo ojúde ọba kankan tó ń ṣe yẹn sìn, Emir ni ó máa jó lórí bẹ́ẹ̀. Èyí tó wá jẹ́ bàbá gbogbo wọn lọ́hùn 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 lọ́hùn, ìlú Ọ̀yọ́ àti lọ àti Ifẹ̀. Tí Fúlàní bá succeed láti gbàlú Ọ̀yọ́ lénìí, wọ́n á yí oyè Aláàfin padà sí Emir Ọ̀yọ́. Sóti ẹ̀sùn gbọ́ létí ṣá, Emir of Ọ̀yọ́, tá a ṣe ń gbé Emir of Ìlọrin, Emir àti ìlú Ìlọrin. Ó ti wá mọ́ àwọn ọmọ Ìlọrin débi pé ó ti mọ́ wọn lára débi pé tó bá dárúkọ Emir, wọ́n á tún ṣe ṣéwù ní tínú wọn dùn sí dé. Àwọn kọ̀ọ̀kan tójú wọn ti là, àwọn yẹn yarí ń sìn pé rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbẹgbà gbèjé wọn ló jẹ́ pé wọ́n fọwọ́ sí, inú wọn dùn sí bí Fúlàní ṣe ń rule wọn. Wọ́n like ẹ̀. Kódà ìmí à máa associate ara ẹ̀ mọ́ ọmọ ọbẹ̀ pàápàá, ọmọ òun ọmọ Fúlàní. Ìmí à máa associate ara ẹ̀ mọ́, ìmí à dẹ̀ máa associate ara ẹ̀ mọ́ Tápà, á lóun ọmọ Tápà fúnra wọn ní Kwara State láì ṣe bídà. Ìmí à máa pè rẹ̀ lọ́mọ Ìlọrin.
Tẹ́yìn ọba náà bá wá jókòó tẹ́ ẹ wò, tẹ́yìn bàbá wá jókòó tẹ́ ẹ wò, ta ni Ìgbòho ń gbèjà? Torí ẹni máa kọ́kọ́ gbàrà, ẹ tó máa kọ́kọ́ kàn gbàrà tí Fúlàní bá succeed láti gbalẹ̀ Yorùbá, àwọn tó máa kọ́ ta lórí, tó máa kọ́kọ́ àwọn ọba ni, àwọn tó máa kọ́ target nìyẹn. Wọ́n ti believe pé táwọn bá ti sí sàfin, gbogbo ìtókù kéré. A ní rírú ẹ̀ o, irú ò ní ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Kírú ẹ̀ bá máa ṣẹlẹ̀, ó láriwo tá a ti ń pa látijọ́ yìí wá, tí mo wá ń rọ gbogbo ẹ̀yin lọ́balọ́ba wípé abẹ̀yìn kẹ́yìn náà, you should do the needful. Ẹ ṣe tó tọ́ nípa fífi wá kẹ́ ẹ bá kẹ́yìn náà dìde mọ́ crusade Yorùbá Nation. Kò sẹ́ni tó tó yọ yín lóyè. Ọba Olúgbọ́n tí ń bá bóyá Olúgbọ́n bí ọba Kútadẹ̀ ni lọ́ba kan ṣo tá a rí tó dúró lórí ẹsẹ̀ méjèèjì pé ṣé no, no going back, Yorùbá Nation la gbọ́dọ̀ declare. Gbogbo àwọn ọba tó kù ń gọ sẹ́yìn abẹ́rẹ́, ẹ̀rù ń bà wọ́n. Ṣùgbọ́n àwọn Fúlàní yìí ò fọba lọ́rùn lẹ̀, wọn ò fi baálẹ̀ lọ́rùn lẹ̀, kò sì tún tí wọn ò pa tán. Yes, a rí bẹ́ẹ̀ nígbà tó jẹ́ pé divide and rule ni wọ́n ń ṣe fún wa nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n ti rí mú nínú àwọn olórí wa, wọ́n ti nǹkan táwọn yìí sí wọn lẹ́nu. Àwọn náà dẹ̀ rí pé oyin ń kán sáwọn lẹ́nu. Àwọn òwe tá à ń ṣe iná dáa, ẹ wò, ṣé wọ́n pa yín, ṣé Fúlàní gbé yín, ẹ fara mọ́. Kò sẹ́ni lè sòótọ́ ọ̀rọ̀ mọ́. Táwọn bàbá máa claim, wọn á ní kò sàgbára lọ́wọ́ àwọn. Kí ló dé tí ò sàgbára lọ́wọ́ yín? Ọmọ yín ló wà lábùjá lọ́wọ́lọ́wọ́ yìí. Tí gbogbo ọba bá parapọ̀ lẹ́nìí, àpapọ̀ gbogbo lẹ̀, gbogbo ọba lẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá parapọ̀ lẹ́nìí, tẹ́ ẹ bá gba Àbújá lọ, àwa kí yín ni o, Your Excellency, ní orúkọ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ohun tá a fẹ́ ni freedom fúnlẹ̀ Yorùbá. Kò sírú program tí Tinubu lè máa ṣe, kò lè nìkan da gbogbo yín tí sẹ́gbẹ́ wọn lẹ́ẹ̀kan náà láyé, kò lè sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn ọba Yorùbá o, àforíkò ohun tá a fẹ́ oníkẹ́ ẹ yá àwa àtàwọn Fúlàní àbá wọn ṣe mọ́. Country wa òun la fẹ́ gbà. Ẹ organize referendum ká máa bá tiwa lọ. Ọba wo ló fẹ́ sọ bẹ́ẹ̀? Ọba wo tọ́ba láwọn lọ ṣe bẹ́ẹ̀ lọ ní Àbújá, ṣá máa rọ́bà kankan tó máa join train? Ẹ jẹ́ gbogbo àpàdé nífẹ̀ẹ́ lọ́la o. Láti fẹ̀ à ń gbéra lọ sí Àbújá o. Ohun tá a sì lọ sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àní rọ́bà kankan tí ó dùn ó. Oníkálukú á máa bẹ̀rù orí ara ẹ̀. Bẹ́ẹ̀ àwọn northerners àtàwọn ẹsẹ̀ ń dín Ìgbò, àwọn ò bẹ̀rù irú ẹ̀ rárá. Ohun tí wọ́n máa ṣe ni wọ́n máa ṣe. Wọ́n máa cooperate papọ̀ ni. Ibi tí wọ́n ń lọ ni wọ́n máa ń dorí kọ. Ṣùgbọ́n àwọn títí wa, aburú táwọn Fúlàní ń ṣe ló mú mi tún máa tún sọ̀rọ̀ wípé kẹ́yìn ọba kẹ́ ẹ wò ó bó ṣe yẹ kẹ́ ẹ wò ó, torí pé wọn ò spare ẹ̀yin náà. Ìwòyí last year rèé, nínú year yìí ni, bóyá bíi February or March, táwọn ọba kan ti meeting bọ̀ láti Oǹdó bẹ́kìtì ni, tí Fúlàní lọ dènà dè wọ́n, tí wọ́n pa wọ́n pakúpa. Ìgbà yẹn gan ló yẹ kí gbogbo ọba, kí gbogbo wọn ti fẹnu kò pé lẹ́nìí má fokó mi dáná, ọjọ́ kan là ń sòfin ẹ̀, kí gbogbo yín ti ṣe meeting, kẹ́ ti kóra yín jọ, kẹ́ ti lọ sábùjá lọ bá, kẹ́ ti lọ bá ààrẹ. Sórí tó ṣẹlẹ̀ sí wa, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lójú ọmọ Yorùbá tá a sì jẹ́ bàbá ẹ̀, ohun tá a fẹ́ nílẹ̀ Yorùbá nì, tí ò bá listen ní immediately tẹ́ lọ, á padà ronú sí later nígbà tẹ́ bá lọ tán.
Mo mọ Tinubu tí mo ní láyé kò lè ní kó lọ da gbogbo yín sẹ́wọ̀n. President kò tẹ̀ jọ̀dọ̀ rú ẹ̀ wò pé kó lọ ti gbogbo ọba mẹ́wọ̀n. Àwọn èèyàn cast irú president bẹ́ẹ̀ pa. Akáláṣe ó lè má fún yín l'audience, kó dìde wájú yín tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ bá wá nìyẹn, or kó fún yín excuse reason tí ó fi lè bọ́ sí, but it will be written down wípé gbogbo yín ẹ ti submit submission yín fún. You have shown him your grievance. A ti fojú ara ẹ̀ rí, a tẹ̀ ti fi tí ara ẹ̀ gbọ́. But who wants to bell the cat? Ta ló fẹ́ ṣe bẹ́ẹ̀? Tán bá ní kàkà lé ní èjì ẹ̀ta, àti máa kàtó ọba mẹ́rin, márùn-ún, mẹ́fà tó jẹ́ Fúlàní ló dẹ́mi wọn légbodò. Tó yóò rí bẹ́ẹ̀. Ìmí ìtúnrè láti ìlú Ìmẹ̀kọ. The 49-year-old baálẹ̀ was shot multiple times by suspected herdsmen while working on his farm. 49-year-old baálẹ̀. Káwọn Fúlàní tí ọgbà baálẹ̀ ìlú ni ó, baálẹ̀ ọkọ ìlú ni ó, kìíní kan yẹ kìíní kan wọ́n pẹ̀lú ẹ̀. Tadé tadé orí ọba wọn ready láti padànù tán bá wọlé, tán bá wà ààfin ọba. Nínú àwọn ọba tí wọ́n pa, tí wọ́n lọ pa mọ́ bí meeting ìyí tí wọ́n dẹ̀ tún lọ pa lẹ́yìn ẹ̀, kí náà ṣe? Ààfin ni wọ́n lọ ka mọ́. Wọ́n ní kó dìde lórí àpèrè kó tẹ̀lé àwọn ọba yẹn yarí ni wọ́n ṣe pa mórí àpèrè ẹ̀ bẹ́ẹ̀. Kí ló wá torí ẹ̀ ṣẹlẹ̀? Kí ni reaction ẹ̀yin ọba? Ṣé gbogbo yín pé Ìgbòho sínú hall ni? Ibi ẹ̀dẹ̀ sọ́sí náà ló parí sí. Kí wá ní ìgbésẹ̀ tẹ́ gbé lẹ́yìn ẹ̀? Nothing. Ẹ̀yin tẹ́ jẹ́ olórí ilẹ̀ Yorùbá, wótò wórówótò táwọn ọmọ yín sọ yìí, nítorí future wa ni àti torí ààfin tìyín náà, káwọn ọmọ yín lè padà dé ipò tẹ́ wà yẹn, kó bá má di pé àkàrà dorí akáyín, àkàrà dé egun, kó má jẹ́ ilẹ̀ máa jẹ́ àjẹgbẹ̀yìn ọba nínú ìdílé yín, kó má jẹ́ ilẹ̀ máa jẹ́ oyè ìdílé yín yẹn gbẹ̀yìn. Alárọ̀ faramọ́kọ́ kíní kan ọ̀fọ̀ ló mú ọ̀fìn kíní kan, kó má jẹ́ ilẹ̀ máa jẹ́ bẹ́ẹ̀ gbẹ̀yìn, kó má jẹ́ emir ló máa tẹ̀lé. Ohun tí gbogbo àwọn ọmọ yín sọ látijọ́ yìí nìyẹn. Yorùbá sì bọ̀ wọ́n ní bájá bá lẹ́ni lẹ́yìn, ajá náà ó pọ̀ bọ́. Wọ́n pẹ́ látijọ́ ìka ti rẹ́yìn ọba, kẹ́yìn náà máa ṣe fìrìfìrì fìrìfìrì, kẹ́ máa lọ kẹ́ máa bọ̀ ni. Ọ̀rọ̀ yẹn á ti lójútùú ti pẹ́. Ìgbòho nìkan lórí rẹ̀. Gbogbo ìgbà tí wọ́n gbé Ìgbòho, tí wọ́n fi ìwọ̀sí tó ga, tí Fúlàní fi ìwọ̀sí tó ga tó fi lọ́lẹ̀ Yorùbá, ta ló sọ̀rọ̀? Ọpẹ́lọpẹ́ àwọn ọba Bẹ̀nẹ̀, wàláì wọn ọba gbé Ìgbòho dé Nàìjíríà. Ọpẹ́lọpẹ́ àwọn ọba Bẹ̀nẹ̀ àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo àwọn tó wà ní Yorùbá World Media yẹn, ẹ jẹ́ kí Yorùbá máa kí wọn gan-an, ẹ jẹ́ kí Yorùbá máa kí wọn gan, kí Yorùbá máa yìn wọ́n gan. Agagaga ìyá kan wà nù wọn, Ájì Akin Nàrà, á mo kí obìnrin yẹn pọ̀ jù, bàbá Òkúríbidó àtàwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Itú tí wọ́n pa ní 2021 nígbà tí wọ́n gbé Ìgbòho kì í ṣe tú kékeré o. Gbogbo tó yẹ káwọn ọba wa máa ṣe làwọn ẹni tá à ń sọ yìí ṣe ní Ìgbòho ò fi dé Nàìjíríà o. Kò ṣe máa sán fìtílà àfi tí iná bá kú ni o. Ṣé ẹkún tí wọ́n sùn lọ bá wọn bàbá bàbá wa ní ká sọ nílẹ̀ Bẹ̀nẹ̀ tí wọ́n pa wọ́n tọ̀tàn jẹ́ kí wọ́n rántí? Ah, oh God, kì í ṣe wọ́n sọ fún mi tí mo witness ni o, tí wọ́n dìdí pé àwọn ọba yẹn lórúkọ tó ń jẹ́ gan. Ọmọ yín ni o, ọmọ Oòduà ni, adé Oòduà dẹ̀ ni gbogbo yín dé sórí. Fúlàní ló fẹ́ gbé, ló fẹ́ chance wa yìí. Bẹ́ẹ̀ bá jẹ́ kí wọ́n gbé, àwọn ni wọ́n wá kóra wọn lọ bá Talon. Àwọn ọba yẹn ni wọ́n kóra wọn lọ bá Talon. Bí Talon dẹ̀ náà pè ní President Benin ní Talon ò fi gbà pé kí wọ́n gbé Ìgbòho wá. Ṣé Benin kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ yàtọ̀ sílẹ̀ Yorùbá? Ìlú Oòduà náà ni. Kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ yàtọ̀. À ń pè ní Dahomey láyé ìgbà yẹn, ló di Benin Republic lẹ́nu. Wọ́n ń pè nílẹ̀ Dahomey. Tẹ́ bá dẹ̀ wo history Yorùbá, ẹ wo bí Dahomey bó ṣe rí sílẹ̀ Yorùbá. So ìtàn ni àwọn oníbọ̀mọdé bá kọyún àná, àgbà fìtàn balẹ̀. Ìtàn làwọn ẹni yẹn fi balẹ̀ fáwọn ọba yẹn, ló rán àwọn ọba náà létí pé ọmọ wa lọmọ yìí ni wọ́n fi ṣé àwọn ọba tìlú tí wọ́n àwọn òde já wọn ṣalájẹgún májẹ sọ̀rọ̀ sọ́ra màṣẹ tẹ́ ń gbé mi. Àwọn ọba tí wọ́n ẹnu wọn tọrọ lọ́dọ̀ president wọn, wọ́n dìde lọ bá president, ọmọ wa lọmọ yìí, nǹkan kan ò gbọdọ̀ ṣe. Wọ́n wá mú wọn fi pamọ́ to protect him. Gbogbo ọ̀nà ní kí lorúkọ former chief of defence staff gbà ẹ̀, mo gbàgbé orúkọ máa yìí tó ṣe ó ṣe kú òun bẹ́ẹ̀ ni Buhari fi ṣe ambassador sí Benin, ní Buhari fi ṣe ambassador sí Benin. Ó gbé helicopter lẹ́dánwò, kò sì tún tí ò pa tán pé káwọn lè sí Ìgbòho kán lè máa gbé bọ̀ Nàìjíríà. Ṣùgbọ́n Ọlọ́run ọba ò gbà fún, Ọlọ́run ò gbà fún. Kánọ́rí Ìgbòho gbé débí ni ọ̀rọ̀ tí ẹ̀ yàtọ̀ sí Nnamdi Kanu, wọ́n máa pa straight ni, wọ́n máa pa Ìgbòho straight ni, wọ́n máa inject ẹ̀ pa ni. Ẹ wá jẹ́ ìsòdodo fún yín nígbà àwọn olórí wa ṣe ń ṣe ilẹ̀ Yorùbá yìí, wà láìkẹ́ pẹ́kẹ́ ò ní mì, pẹ́kẹ́ kò ní mì. Ẹ bá mi wá omi wá, ìjọ ló bá mú mi wá. Pẹ́kẹ́ báyìí ò ní mì kánọ́rí Ìgbòho pa. Dàpé mo gbómi kan débi. Pẹ́kẹ́ kò ní mì ká náwọn Fúlàní yẹn pa Ìgbòho. Àwa youth la kàn máa jáde, á dẹ̀ máa protest náà ni, wọ́n á sì kó wa dáa. Ìyẹn là ń pè yẹn tẹ́ ẹ jágbàgbà wá sí pé irú tá a tún kà láàárọ̀ yìí kò ṣeé gbọ́. Ìfẹ́ àpàpàǹdodo tí wọ́n ń gbìn sí yín sínú fáwọn Fúlàní, ẹ rí tó yẹ kẹ́ ẹ rí, ẹ jára yín kò lára wọn. Kò sí dáadáa kan tí Fúlàní ṣe fáwọn ọmọ yín. Ẹ̀yin fúnra yín gan wọ́n ṣe dáadáa sí yín. Ẹ̀yin fúnra yín, Fúlàní ò ṣe dáadáa kan sí yín. Bọ́n bá ráyè, wọ́n ready, ohun tó wà lórí ẹ̀mí wọn gangan ni kí wọ́n gba ààfin lọ́wọ́ yín. According to Punch newspaper, the community of Oke-Oha in Imeko Afon local government area of Ogun State was shaken on Wednesday when the body of their chief, Ogunleye Olaegbe, was found on his farmland. The 49-year-old Baale was shot multiple times by suspected herdsmen while working on his farm. After the attack, his body was dragged into a nearby bush and left there. Ogun State Police confirmed the incident and stated that the chief had been shot in the chest. His body was discovered after a local resident alerted the Imeko Police Division. Authorities have launched an investigation and are monitoring the area closely to prevent further violence. This attack is part of a series of similar incidents in the region, where farmers, including community leaders, have been targeted by suspected herdsmen. Local residents like youth leader Olutunde Aninkan have expressed growing concerns over the increasing violence, with many farmers too afraid to confront the attackers, who often come armed with weapons and destroy crops. Odindi baálẹ̀ ìlú, wọ́n yìn pa pátápátá, wọ́n wá drag ẹ̀, wọ́n gbé wá sí ẹ̀gbẹ́ igbó kẹ́yìn aráàlú lè rí. Ó kú gbé ni o, ẹ má rò pé kíní kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí o. Kódà the funniest part ni pé lọ́sàn-án gan, wọ́n á tún máa ráwọn Fúlàní ẹ̀ tán tó máa kó màálù wọn báyìí. Kí lẹ fẹ́ ṣe fún wọn?
Tá a fẹ́ mú wọn? Kí lẹ fẹ́ náà ṣe fún yín? Kí lẹ fẹ́ sọ pọ́n ṣe? Kódà kí wọ́n rí wọn mú, kí wọ́n kó wọn dé police station, ẹjọ́ kí lọ́lọ́pàá fẹ́ ṣe sí? Wọ́n lè kó wọn délé wéran kan tó release wọn láti Mẹ́kọ Àfọ̀n. Gbogbo ẹnu mi sọ, kò ṣe é ṣẹlẹ̀. And in tó ń fún wọn lẹ́fọ́ntì, ajá wọn lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ̀. Ajá tiwa kò séèyàn lẹ́yìn ẹ̀ láàṣẹ move forward. Kò sí anybody lẹ́yìn ajá Yorùbá. Gbogbo àwọn tó wà tó yẹ kó wà lẹ́yìn wa, oníkálukú ti wà nípò, oníkálukú busy pẹ̀lú ipò ẹ̀, wọn ò ráyè. Àṣà aláṣà á ní àyè wà á dà, àyè wà á dà, wọn ò ráyè. They are too busy. Everybody is mounting his or her own beat, so nobody is ready. Wọ́n ń rà wá bíi ìmọ̀ta wọn yẹn ló wọ́n pariwo ẹnu ní nítorí wà fún sí nìyẹn. We don't mind them, they are only shouting. But lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, ó dẹ̀ máa ń kà wọ́n náà o. Tọ́lá àwọn Fúlàní yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń tẹ̀lé àwọn náà o. Bẹ̀tẹ̀ àwọn lówó tí wọ́n máa ná, wọ́n lówó tán máa ná. Ó ti ṣẹlẹ̀ ní Mẹ̀kọ Àfọ̀n sí olórí. Àìmọye àìmọye àgbẹ̀ tán ti padànù tí ò sí tó ṣẹlẹ̀. Bẹ̀tẹ̀ olórí ìlú lélẹ̀, aráàlú yẹn á ké wá panumọ́ náà ní kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Àwa náà àpariwo jambulẹnu wa ní àpanumọ́. Not until tẹ́yìn tẹ́ ẹ jẹ́ olórí wa bá ready láti take the bull by the horn, not until tẹ́ bá tó ready láti dìde pé ní táwọn ọmọ ìsànsọ yìí ó sàǹṣẹlẹ̀ sáwa náà lóòótọ́. Èèyàn kan jẹ́ báwọn dọ́rú ẹ̀ wò ní lọ́dọ̀ Fúlàní, common sẹ́ríkì wọn tí ò tọ́ sí kó jó lórí nílẹ̀ Yorùbá, common sẹ́ríkì. Ìjà kan ṣẹlẹ̀ ní bóyá gbàgbé orúkọ bẹ̀ nìbàdàn, ṣé ẹ rántí 2021 as I think. Ìjọba Ṣèyí Mákindé ti kó ọjà yẹn kúrò ńbẹ̀ sí. Mo gbàgbé orúkọ ọjà yẹn, Sókà, ṣé Sókà ní ṣá? Ó dàgbé Sókà náà kọjá yẹn. Wọ́n ti kó kúrò sí, wọ́n ti kó lọ bòmíì. Ìjà yẹn ṣẹlẹ̀ láàrin Haúsá, láàrin Nọ́tánà àti Yorùbá. Olóyún kan wà ńbẹ̀ pàápàá. Haúsá yẹn ti olóyún, olóyún yẹn kú. Wàhálà bá dé, wàhálà bá dé. Wọ́n lọ rí sẹ́ríkì ìlú, sẹ́ríkì Fúlàní Ìbàdàn, common sẹ́ríkì. Ah, mo fídíò yẹn trend gan gbà yẹn. Common sẹ́ríkì, governor Ọ̀yọ́ State dìde kí ni, ó dìde, ó dìde náà ló dìde lórí ìjókòó kí ni. Olúbàdàn tó gbéṣẹ̀ orí ìjókòó náà ti kí Olúbàdàn, torí pé ǹjẹ́ Buhari àbẹ́nìkan kọ́ ni, ó dà pé Buhari ni ló wá síbàdàn torí ẹ̀, ló wá sọ́yọ́ State torí case yẹn. As a governor, wọ́n gbọ́dọ̀ welcome governor, president. Wọ́n wá mú kiri, wọ́n jọ dọ́dọ̀ sẹ́ríkì yẹn. Tí ò bá tó wọn ajá ti kú, ó dà bóyá ní ọjà ti kú ló wá sọ́yọ́ State lọ́dún yẹn nítorí ìjà yẹn. Wọ́n wá jọ dọ́dọ̀ sẹ́ríkì. Kódà sẹ́ríkì yẹn kọ́kọ́ dá wọn dúró pẹ́ títí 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 kó tó yọjú. Àmọ́ Olúbàdàn lọ pàdé, oh God, Olúbàdàn lọ pàdé wọn ta ni orí ìdúró, orí ìjókòó governor tí ń bó Olúbàdàn sọ̀rọ̀. Bet ní ti sẹ́ríkì, sẹ́ríkì tí ò já mọ́ nǹkan kan lọ́yọ́ State, tí ò já mọ́ anything, tí ò tọ́ sípò kankan, àtọ̀hún ìwà ó bá tírélà wọ̀lú Ọ̀yọ́, wọ Ìbàdàn ní. Àwọn làwọn Fúlàní ẹgbẹ́ ni wọ́n fi jẹ sẹ́ríkì láàrin ara wọn. Àwọn tó ta tòmátò tata táyé ó mọ̀ tí wọ́n ní tán ní ruling house. Ipò tí abára wa lélẹ̀, common sẹ́ríkì wọn, wọn lè fi báyìí ṣeré ká tó wá sọpọ̀ bá ọba odidi ẹ̀mí àwọn bẹ̀tọ̀ bá ti wá bí àwọn rídíkù ẹ̀ bó ṣe wù wọ́n, and nothing happens. Heaven does not fall.
Àwọn òde lè bá yín fi sẹ́ríkì wọn ṣeré. Ó yẹ kájọ jókòó, kájọ rò dáadáa. Àwa tá a jẹ́ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ jó lórí wa, ariwo tá à ń pa yìí, ìjà yín ló pọ̀ jù bẹ́ẹ̀ tá à ń gbé, torí pé àwọn ọkùnrin náà, wọn kúkú spare yín, wọn ò wo pé nífẹ̀ẹ́ àwọn, wọn rí dínkù yín náà ní lójú àwa tá a jọ mọ yín, and we are not happy with that. Wọ́n á tún wá gbé subject yín lójú yín. Nothing will happen, nothing will happen. Ẹ wá ọmọ Ọ̀yọ́ State méjèèjì, even àwọn mẹ́ta. Abdulmugni, ọmọ Ọ̀yọ́ State ní family ẹ̀, ní bàbá àtìyẹ́ ẹ̀. Ọ̀yọ́ State ní Dr. Ganiya, Ọ̀yọ́ State lọ́kọ Dr. Ganiya. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọ̀yọ́ State ni wọ́n. Governor Ọ̀yọ́ State, ṣó lóun gbọ́ ṣá? Ṣó lóun gbọ́ sí throughout tán fi release wọn? Nothing happen. Gbogbo àwọn governors ìlà látẹ̀ nǹkan kan tí wọ́n ti wá yẹn, àwọn ọba tán jẹ́ ọba ìlú wọn sọ́dá sí, wọ́n ṣàgbọ̀, oníkálukú gbọ́. Kódà tún fi máwọn doctors kan tún fi strike tí wọ́n wá dá sí, because they are all unconcerned, they feel unconcerned. Gbogbo wọn wò pé ìtẹ̀yìn aráàlú ń pariwo sí kò tí aburú bá ṣẹlẹ̀ sílùú, wọ́n á nírun bí lọ́ọ̀lù tó bá tálíkà tó jẹ́ aráàlú, wọ́n á nírun bí lọ́ọ̀lù. Ẹ̀yìn ẹjọ́ ṣẹlẹ̀ sáàfin, wọ́n á lè mọ̀wọ́ lù ní, because kì í ṣe àwọn náà ṣẹlẹ̀ sí, kì í ṣe àwọn family wọn. Kára tiẹ̀ má tààyàn sí àwọn arábì tí wá sòsọra wọn di Ọlọ́run lé wa lórí débi pé àṣẹ tó bá wọ̀n náà dẹ̀ palẹ̀ Yorùbá ń sìn. Ẹ wo tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀kan yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí? Tá a fẹ́ mú un, tó bá ráwọn ẹni yẹn mú, àwọn tó pa baálẹ̀ yẹn, tó bá rí wọn kó pé àwọn náà kò yìí o, dey play lọ́rọ̀ yín, dey play. Kódà tẹ́ ẹ bá tún wá rí wọn mú ti màálù wọn pẹ́rẹ́, bẹ́ẹ̀ bá ṣe mistakenly pa màálù wọn, à ìgbà yẹn gan ni case ṣe bẹ̀rẹ̀. Tàbẹ́ mú kan nínú wọn, ẹlùṣe léṣe, case ṣe bẹ̀rẹ̀. Àwọn agbófinró máa gbàgbé wípé wọ́n pa odindi baálẹ̀ lù rárá, wípé ẹ ṣe wọ́n léṣe yẹn náà máa bá yín fèsì. Tẹ́ ẹ bá ṣọ́ra, ọlọ́jẹ́ ẹ padà bọ̀. Ẹ wo case kí náà pé máyì Wákìlì, àwọn ọmọ OPC tí wọ́n lọ mú Wákìlì ìjọ kìíní àná, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n máa lò tóṣù 3 sóṣù 4 ní police custody kan tó padà release wọn. Ìgbòho ló ṣiṣẹ́ tó fi release wọn. Ìgbòho, after 3 or 4 months náà tó release wọn. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ ẹ Wákìlì complain pé wọ́n pààyàn sọ sí ọ̀dọ̀ òun, ẹ wọ́n bá gba àwọn nǹkan wọn àwọn jẹ́ lẹ́ni tí pa kúkúrú pa gúngùn tó pọ́ mọ́ bá. Ẹ̀mí Street àṣìgọ̀gọ̀ ọ̀ràn lọ bẹ̀, wọ́n bẹ̀ lórí dáná pa ni. Ní Wákìlì tó gboko lọ́wọ́ olóko, tó gbodò lọ́wọ́ olódò, tó gba àdúgbò, tó gbọ́ odindi ìlú lọ́wọ́ onílùú, ó dẹ̀ rí, ó dẹ̀ so, ó so red ribbon, aṣọ red, ó so wọn báyìí ni mọ́ oko olóko. Gbogbo oko tó gbà nílùú yẹn pátá, ó so aṣọ mọ́ ni. Àwọn ọmọ yà tó wá wú ire oko yẹn, wá tó lọ máa tà lọ́jà. Ẹni jayé fàmílẹ̀ tó tutọ́ bẹ́ẹ̀, wọ́n wá jàjà rí mú. Wọ́n padà ti àwọn tó mú lọ sí Yàgànkù, wọ́n padà tì wọ́n mọ́lé. Wọ́n gbé Wákìlì lọ sí hospital. Wákìlì tí nǹkan kan ò ṣe tó ń dẹmọ, kò dẹ́ sí tó torí ẹ̀ ṣẹlẹ̀, kò sọ lórí kan tó bá wa dá sí. So ẹ̀yin lọ́balọ́ba wa, àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ jóyè, àtẹ̀yin tẹ́ ẹ wà nípò kípò nílẹ̀ Yorùbá, àfi kẹ́yìn náà dìde. Ẹ má complain lásán, ẹ má wà láàfin yín kẹ́ ẹ máa complain. Ẹ jáde, ẹ lọ bá president. Ẹ̀yin lẹni president tó wà ń bẹ̀. Let him realize what is happening to we Yorùbás. Ẹ jẹ́ kó mọ kí ló ń ṣẹlẹ̀ sí ìran wa. Ojoojúmọ́ ni wọ́n ń kó àwọn army, wọ́n kó àwọn air force, wọ́n kó àwọn navy tí wọ́n operate nílẹ̀ Haúsá. Ààrẹ ṣí nílẹ̀ Yorùbá lẹ́yìn àwọn Àmọ̀tẹ́kùn, lẹ́yìn àwọn vigilante, lẹ́yìn àwọn So Safe àtàwọn local security míì tá dálẹ̀. Táwọn Yorùbá sí ń bẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Ẹ́ àwọn ò entitled sáwọn army, Kí nìyẹn sì ń ká mi lára dọ̀la. Àwa ò entitled sáwọn security Nàìjíríà. Wọ́n dẹ̀ fi tax tá à ń san, wọ́n fi ń san salary fún wọn. Àbíjọ́ ilẹ̀ ti gbọ́ pé àwọn army ti bá wa rescue àwọn èèyàn nílẹ̀ Yorùbá rí? Àwọn army ló náà wọnú igbó lọ́wọ́ náà lọ bá wa kó wọn wá, kò tó ẹlẹ́rìí àfilẹ̀ Haúsá. We are not entitled to the security in Yorùbá land. Wọ́n lè pèpè látijọ́ yìí fún community policing, wọ́n approve ẹ̀. Àfàwọn local hunter kìíní kan, àwọn tó jẹ́ dane gun ló wà lọ́wọ́ wọn. Àwọn ọ̀bọ̀n tẹ bá kìkì kìkì lẹ́sẹ̀ máa yìí ló ṣẹ̀ máa dún pa ibi ó ti ń kì lọ́wọ́. Bájínátù tó wà lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n á ti fi pín tọ̀hún sí yẹlẹyẹlẹ. That is what we are facing in Yorùbá land. Ọba kan jáde náà sọ̀rọ̀, ó lament ni mo lè pè é bẹ́ẹ̀ nínú ààfin ẹ̀, nínú ààfin, nígbà tí BBC lọ interview wọn. Ọba yẹn wá fòun náà sọ̀rọ̀, fòun lẹ̀, àwọn Fúlàní wọ́n ṣe kinní kan láì dìde kẹ́ ẹ jọ lọ Àbújá, kẹ́ ẹ lọ complain. Táwọn ọmọ kéékèèké bá ń complain lásán, kò lè dé anywhere. Tó bá jẹ́ àwọn ọmọ kéékèèké là ń complain, kò lè débì kankan. Tó ohun yín will count a lot táwọn monarchs tí wọ́n bá dìde lọ complain. Ẹgbọ́n kan tó bá yẹn wí, olómù ni o, olómù apẹ̀rán ó yá.
Gbé yìí tá a bá mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá, àti tó di ọ̀sẹ̀ kan, àdùkọ wọn tí wọ́n ti tú wọn lẹ̀. Inú oko náà ti kọ́ ń gbé èèyàn, tí èèyàn bá lóko wọn gbé, wọ́n ti ń wọnú lẹ́yìn wọn lọ ń gbé ènìyàn ní ìsìn.
Òwe akígbélé ẹni fọrùn rọ́ ti fẹ́ẹ́ máa di òwe àtijọ́ fáwọn èèyàn ìpínlẹ̀ Kwara, pàápàá àwọn tó wà lẹ́kùn gúúsù ìpínlẹ̀ náà. Ìdí ni pé láti bíi ọdún 1 sí ọdún 2 báyìí ni àwọn ajínigbé ti ń ya bo iléègbé àwọn èèyàn tí wọ́n sì ń jí wọn gbé lọ. Kódà èyí kò yọ ààfin àwọn ọba àlàyé sílẹ̀.
Orúkọ mi ni His Royal Majesty Ọba Ibrahim Ọládélé Adéòtí Akọ́ládé Agbólúwájé, Olómù Ẹ̀fọ̀n kejì, Olómù ti ìlú Ọ̀mù-Àrán. Ọ̀rọ̀ ìjínigbé yìí, ohun tó kà wá láyà, pàápàá ní apá gúúsù Kwara State, ohun tó kà wá láyà pátápátá ni. Kódà ó ti di wípé a ò lè jáde níta even ní ọ̀sán gan mọ́, nínú ká sọ pé a jáde ní alẹ́. Ní bí ọ̀sẹ̀ bíi 4 síbí wá, ojoojúmọ́ ló kù tí wọ́n ń gbé èèyàn. Ní tó jẹ́ ìbànújẹ́ fún wa ni pé gbogbo àwọn tí à ń kéde, tá à ń kégbe sí pé wọ́n ń jí wa gbé, wọ́n ń jí wa gbé, wọn ò rí nǹkan kan ṣe. Lè jẹ́ èyí tó bà wá nínú jẹ́ jù. Nígbà ìwáṣẹ̀, kò sí pé wọ́n ń jí nìyẹn gbé báyìí. Tí a bá wo orílẹ̀-èdè Yorùbá láti bẹ̀rẹ̀ láti gba ìwáṣẹ̀, èèyàn ń ṣe nǹkan tó bá wù ẹ́ kọ́ ló lè ṣe. Ní tí àwọn nǹkan tí à ń sìn nígbà yẹn, tó bá ní kéèyàn ṣe lèèyàn lè ṣe. À ń búra pẹ̀lú Bíbélì, pẹ̀lú Kùránì, Ọlọ́run ọba ní lódodo, àmọ́ kò ní gbà kíákíá. Tó bá ṣe pé nígbà ìgbà ìwáṣẹ̀ ni, ẹnìkan ìbú Ṣàngó lásán, kó má fojú ẹ̀ bolẹ̀. Àìjọ ẹ̀bú Ṣàngó lásán, kó má dájú ẹ̀ bolẹ̀. Bẹ́ẹ̀ ni ò lè bú Ọya, ò lè bú Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níta rí ní ìsìn náà ni pé inú oko náà ti kọ́ ń gbé èèyàn, tí èèyàn bá lóko wọ́n gbé. Wọ́n ti ń wọnú ilé èèyàn, wọ́n lọ ń gbé ènìyàn ní ìsìn. Wọ́n wọnú ilé ìwọ́n dẹ̀ lọ gbé. Kò síbi tó safe mọ́. Ó ní pé wọ́n kọ lẹ́tà sí àwọn ọba aláyé táwọn jí wọn gbé. Ní àpèjúwe, Ọlọ́rọ̀ Ọ̀fọ̀rà ní Ìfẹ́lódùn, wọ́n kọ lẹ́tà wọn láwọn ó jí gbé. Ọba yẹn, àmọye ọba ní Ìfẹ́lódùn tí kò lè sun ìlú ẹ̀ mọ́, tí wọ́n sá jáde kúrò nínú ìlú níbi tí ó burú dé. À ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba náà ni, torí ó jẹ́ nǹkan ìyàlẹ́nu pé wọ́n ń gbé nìyàn, àmọ́ inú igbó tí wọ́n wà. A gbọ́ wípé ní apá ibìkan inú igbó kan ní Ìfẹ́lódùn, camp wọn, ibi tí wọ́n ń gbé 17 ló wà lóríṣiríṣi tó fọ́nká inú gbó, ibi tí wọ́n gbé èèyàn sí. Now, tá a bá mú àwọn ajínigbé yìí, tá a bá mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá, àti tó di ọ̀sẹ̀ kan, àdùkọ wọn tí wọ́n ti tú wọn lẹ̀. Ó di pé wọ́n ń pè láti Àbújá tí wọ́n ní sọ pé káwọn fi wọ́n lẹ̀. Irú àwọn kan tá à ń gbọ́ ni ó sọ̀rọ̀ ni ó sòtọ́ ni a ò mà. Ṣùgbọ́n ní tí ó dá wa lójú ni wípé ejò wọn lọ́wọ́ nú, nǹkan kò dẹ̀ ṣẹlẹ̀. Àké ní ìsìn àwọn ọba Ìgbómìnà ti Kwara yìí, a dá owó over 3 million tá a bill ara wa tí à ń fún àwọn fìjìláńtì wa àtàwọn ọlọ́dẹ tó fi wọnú gbó. Àmọ́ ẹni tó gbé dé gan ìbọn àdáyébá tó gbé wá ti yun ọ̀tá kan, ó ti parí náà nìyẹn. Òun àwọn tí wọ́n ń gbé AK-47 tó pé wọ́n lè yun many rounds, kò sígbà iye ìgbà tí wọ́n ò lè yun. Machine kan wà lọ́rùn wọn tí wọ́n ń lò. Ṣé èyí ò gbé dé gan ìbọn àdáyébá kó ló lọ òun lọ kojú ẹ tó gbé AK-47 tó fi ń pànìyàn? Ara kan tá à ń sọ, kò sí tí ìjọba ó ṣe, àwọn ọba ni wọ́n kọ́ ké sí, pàápàá nípa ọ̀rọ̀ ààbò yìí. Tí wọ́n bá dìbò, báwo ni ìlú ó ṣe tùbà tí ó ṣe tùṣẹ́, wọ́n wà fáwọn ọba. Tí wọ́n bá kànìyàn, báwo ni ìlú ó ṣe tùbà tí ó ṣe tún wà fáwọn ọba. Wọn ò fún wa ní pàtàkì tó bá lè máa ṣe tí ètò ààbò bá wà ní ọwọ́ àwọn ọba, ẹ̀wọ̀n ògbọ́dọ̀ gbénìyàn mọ́. Nǹkan tí wọ́n fi ṣe, wọ́n fi tì í, ẹgbẹ́ wọn ò ní gbéyàn mọ́. Ọba mìíràn yóò wọnú gbó fún rẹ̀, ètò bá wo lè ta atẹ́gùn, ètò bá wo lè dé erin, ètò bá wo lè di ẹ̀fọ̀n tí ó bá lè dá fún rẹ̀. Ó ní àwọn ọdẹ nílùú, ó ní àwọn alágbára nílùú, àbí kò sàgbára mọ́ nílẹ̀ Yorùbá ó wà.
Ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun ní Kwara South, torí pé ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀gá wa ní Kwara, CP, Commissioner of Police CP Victor Ọláìyá PSC Daga, wọ́n ní ìpàdé pẹ̀lú gbogbo àwọn alága ìjọba ìpínlẹ̀ ìbílẹ̀ àti àwọn ọ̀gá fìjìláńtẹ́, àwọn ọ̀gá ọdẹ àti àwọn ọ̀gá olórí Miyetti Allah àti Gan Allah ní Kwara South. And nínú ìpàdé yẹn, gbogbo àwọn ọ̀gá àwọn people tí mo àwọn èèyàn tí mo dárúkọ, wọ́n dẹ̀ ní fún ọlọ́pàá ní gbogbo support, pé àwọn gan wọ́n ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá láti make sure pé gbogbo ọ̀rọ̀ kidnapping ní gbogbo Kwara South á dópin.
Ẹ káàbọ̀ padà. Odindi ọba ìlú, ṣẹ́gbọ́n tó ń sọ? Odindi ọba. Ẹ sílẹ̀ kò yẹlẹ̀ o. Odindi ọba, ẹgbọ́n tó ń wí. Ṣẹ́rí bó ṣe ń pariwo nínú ààfin, nínú ààfin? Ṣó yẹ kó jẹ́ pé inú ààfin ni ọba ti máa máa complain? Ẹbí ọba yẹn pé ìgbésẹ̀ wo ni wọ́n ti wá gbé lórí complain tán complain? Ìgbésẹ̀ wo náà ti wá gbé kí àwọn lọ́balọ́ba kí wọ́n lè ṣiṣẹ́ lórí, àbí kí ni solution, kí lọ́nà àbáyọ? Ṣé bẹ́ẹ̀ ni ọba ṣe máa jókòó tẹ́ ẹ máa complain rẹ̀ pé ẹ̀ àwọn Fúlàní wọ́n já àwọn èèyàn wa gbé o, wọ́n pa àwọn èèyàn wa o, ẹ̀ ṣe kinní kan lórí ìjókòó, ó parí, a máa complain, àdè máa panu mọ́ náà ni. Kí lọ́nà àbáyọ? What is the way forward? Ẹ wá jẹ́ kí n já yín sí. Tó bá jẹ́ nílẹ̀ Yíbò, àwọn èsè ń dín ìbò, gbogbo wọn máa ń parapọ̀ báyìí. They will go to ẹ, wọ́n fẹ́ mọ́ta ló wà president, wọ́n á lọ complain. Ẹ̀ẹ́dẹ̀rí wọ́n á make sure pé president yẹn take action. Tí ò bá ṣe, wọ́n á tún padà lọ. Láyé Buhari, wọ́n á lọ tẹ́ẹ̀mẹ́rin. Lórí Nnamdi Kanu tán mú yìí pàápàá, wọ́n lọ bẹ̀ tẹ́ẹ̀mẹ́fà.
Wọ́n dẹ̀ ṣe wù wọ́n di sí wọn tí fi president wa lọ́rùn lẹ́pẹ́ àníṣe ó gbọ́dọ̀ release ọmọ àwọn. Buhari náà, nígbà tí Ọbásanjọ́ wà lórí oyè, mi ìrántí tó ṣẹlẹ̀ mọ́, Buhari láti lead àwọn northerners wá sọ́dọ̀ lọ sọ́dọ̀ Ọbásanjọ́ láti wá protest fún nǹkan. Mi ìrántí, ó dà kan gbọ́mọ wọn kan, mi tẹ ìrántí nǹkan tó ṣẹlẹ̀ mọ́ gbà ẹ̀. Tó bá jẹ́ north làwọn tó ń ṣẹlẹ̀ sí wa ti ń ṣẹlẹ̀, you will never see the emirs kan jókòó kan máa complain. Wọ́n máa parapọ̀, máa lọ Àbújá ni. Ẹ̀yin tẹ́ jó lórí tiwa, àní tí wọ́n ṣe fún Ìgbòho yẹn, tí Buhari ṣe fún Ìgbòho tó ṣe gbé yẹn, tí àrọ́bà kankan tó dá sí yẹn, tó bá jẹ́ north ni, ah, president yẹn gan ti dààmú o. Ok, kí ló orúkọ àwọn ọmọ Abacha tí wọ́n gbé yìí, ọmọlẹ́yìn Abacha tán gbé yìí ni ọ̀tí tán fi wọ́n lẹ̀, tó fẹ́ gbàpò tí president nísìn, tó gbàpò tí president ní election tó lọ. Mo gbàgbé orúkọ, màá rántí orúkọ máa yẹn nígbà Sergeant Roger àti ọ̀gá ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tí wọ́n kó náà ti lọ, wọ́n lọ protest. Nígbà tó dẹ̀ ti Nnamdi Kanu, àwọn ẹsẹ̀ dìgbò lọ protest. Wọn ò dẹ̀ tó tí fi wọ́n ìfi Tinubu lọ́rùn lẹ́dìsìn. Wọ́n da Buhari láàmú títí tó fi lọ ni wọ́n tún ti ń da Tinubu náà láàmú. Àwọn ọba tiwa àtàwọn olórí wa tó kù, they have no time. Àyè wa dà wọn ráyè. Ìyẹn ní nǹkan tèmi ń sọ now. Ara insecurity kan náà tá à ń sọ, ara àìsí ààbò kan náà tá à ń sọ, ọdún eléyìí àwa ara wa ní, kì í ṣe Fúlàní. Ara àìsí ààbò tó péye tá à ń sọ, mo sọ níjẹta, màá tún tún míì tó tún ṣẹlẹ̀ sọ lénìí, níbi ká máa gbé àwọn èèyàn ṣòwò, ká máa gbé àwọn èèyàn ká lọ máa gé ẹ̀yà ara wọn. Àìsí ààbò tó péye ló fà á. Tí ààbò tó péye bá wà, tí gbogbo governors ilẹ̀ Yorùbá pátá tí wọ́n jọ parapọ̀, tí wọ́n jọ cooperate papọ̀, measures báyìí la fẹ́ gbé látẹ̀ní lọ, gbogbo tó ń jẹ́ insecurity ní region wa, we want to obliterate it out, we want to opt it out, there's nothing like that anymore, a fẹ́ gbọ́ mọ́, wọ́n gbèyàn ṣòwò ní o, kinní kan a fẹ́ gbọ́ mọ́, wàhálà ìwọ̀n afọwọ́ wọn bá sọ. I will give you an instance. Ní Ogun State tí wọ́n ń bì báyìí, there was one governor tó wà ń bẹ̀ gbà kan tó jẹ́ pé ìjìyàn gbé yẹn máa pọ̀ o. Bó wọ mọ́tò dáràn bíúrì bíúrì wa yìí, àìmọye gbà ó tó bẹ́ẹ̀ mọ́ ní aago 7 kó ló dúró mbẹ̀, wọ́n á jí ẹ̀ gbé ni. Kílẹ̀ tó mọ́ báyìí, a lè bókú èèyàn gelete, wọ́n á ti yọ pàtà rẹ̀. Nígbà táwọn governor wá dé, then ibì kan wà ní stadium, wọ́n fi gbogbo bẹ̀ ṣe lé ọtí lọ rẹpẹtẹ, wọ́n wá fi bẹ̀ ṣe slaughtering ground fáwọn obìnrin. Wọ́n á gbé àwọn obìnrin yẹn wá sí ibi tán ti ń tọ́tí yẹn níbẹ̀ ní stadium. Kò sílẹ̀ ẹjọ́ kan kó mọ́ báyìí ká má gbókù àwọn obìnrin yẹn bẹ̀, wọ́n á ti pa mí inú wọn, wọ́n á ti yọ nǹkan lára ẹ̀. Àwa sì ń sáré stadium gbà ẹ̀. Now, bí governor míì ṣe dé báyìí, the first thing tó kọ́kọ́ take care ni pé insecurity l'Ogun State. Ó kọ́kọ́ cancel stadium yẹn first. Ó lóun ò fẹ́ rí ní tó ń jọ títí tà ń bẹ̀ mọ́. Ó ti wà wíwẹ̀, governor yẹn ti wà wíwẹ̀ gbogbo ibi tí loopholes yẹn wà táwọn gbọ́mọgbọ́mọ yẹn fi ń ráyè ṣiṣẹ́. Kí ni tó ṣe? Ó kàn gbogbo bí ó kàn kọ́kọ́ block gbogbo loopholes yẹn náà first. Àwọn ibi tó kó máa ń ṣù sí, tó jẹ́ pé wọ́n máa ń sápamọ́ sí, ó ní kán ro gbogbo kó yẹn. Àwọn ibi tó máa ń dark lálẹ́ tó, ó ní kán fi street light sí gbogbo ẹ̀, gbogbo bẹ̀ wá mọ́. All we saw then was kò sí tó ń jẹ́ sí insecurity mọ́ fún ọ̀kan jíyàn gbé mọ́ ni. Fúlàní ò ti bẹ̀rẹ̀ ńgbà yẹn o.
Àwa Yorùbá ara wa la sì jíyàn gbé ńgbà yẹn tán fi wọ́n ṣòwò. A kàn déédéé rí i pé pound Ogun State kàn mọ́ ni, kò sí security mọ́, kò sí pé owó mọ́tò wọn jí ẹ gbé mọ́. Ó lọ fi, in fact, ó lọ kọ àwọn nọ́mbà kan sára mọ́tò taxi. Ó lọ kọ àwọn nọ́mbà kan, gbogbo taxi gbọ́dọ̀ ní nọ́mbà yẹn lára. Ó ti kọ inú safe, lórí safe wọn nu mọ́tò ló kọ àwọn nọ́mbà yẹn sí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, débi pé tẹ bá ti wọ mọ́tò, ẹ máa text nọ́mbà yẹn sáwọn family yìí pé taxi báyìí báyìí mo wọ o, nọ́mbà, code number báyìí ló ń jẹ́. Lọ́dọ̀ government, wọ́n ti mọ code number yẹn. The man really really try. Ó gbogbo tó jẹ́ ajíyàngbé, ó kàn die down ní l'Ogun State, torí pé ó wish láti ṣe bẹ́ẹ̀, because there was willingness for the man. The man wished to do it. He was prepared láti fọ ìlú yẹn mọ́ débi pé kò ní sí tó ń jẹ́ security. Tàbá wá rẹ̀yìn governors náà tẹ́ ẹ jẹ́ Yorùbá wa nílẹ̀ Yorùbá, tí gbogbo yín náà bá cooperate lẹ́ni pé ìjíyàngbé ti pọ̀ jù ti Fúlàní, ẹ wá solution sí. But àwa ara wa tí Yorùbá ara wa kan jíyàn gbé kan fi wọ́n ṣòwò, tẹ́ ẹ bá ní enough is enough, òfin lẹ́ máa ṣe ní o, àwọn kan lẹ́ máa ṣe ní o, gbogbo ibi tó jẹ́ kọ̀rọ̀kọ̀rọ̀ kẹ́ ẹ jẹ́ kó wọ́ kí kán ro gbogbo kó bẹ̀, ibi tí ò níná kẹ́ fi street light sí. If you people are so wish to do that, ẹ rí i pé gbogbo tó ń jẹ́ security á kú òbẹ̀. Ìtẹ́nìkan ṣe la sọ yìí. Now, ẹnìkan nínú ọmọ Yorùbá bóra ní fẹsẹ̀ sún ní kí n sọ o, bí lóòótọ́ ló ṣe o, a ò lè sọ. Ṣùgbọ́n tí mo fẹ́ ká mọ̀ ni pé kò sẹ́ni tó fẹ́ fi àwo tó nù jẹ́ṣu. Gbà èmi ni mo fi jẹ́ṣu, ẹ̀dẹ̀ tí wá ń wà mi mọ ibi tí mo gbé sí, àbí bí ni mo gbé sí, ó ti mọ̀ pé òun náà máa ní kò lọ wà wá. Kò sẹ́ni tó fẹ́ fi àwo tó nù jẹ́ṣu. Nígbà tí mo wà ní prisons tí mò ń ṣiṣẹ́, gbogbo inmate tẹ bá bi léèrè, tẹ interview pé ṣé lóòótọ́ ló ṣe kan yá, lóun ò mọ̀ náà ni. Oníkálùkù náà máa ń claim innocent. Adẹ̀rẹ̀ àwọn míì tó máa ti repent tó tọ́ tó tọ́ tó tọ́, tó máa sọ pé, "Ọ̀gá mi, mo ṣe o, òótọ́ ni mo ṣe o, ṣùgbọ́n mo ti repent." But it is one out of 100. Now, ẹni yìí, out of insecurity tó wà lórílẹ̀‐èdè wa, lórílẹ̀ Yorùbá, láàrin àwa Yorùbá, out of insecurity onímọ̀ yìí fìdẹ̀ tó lò 24 good years lọ́gbà ẹ̀wọ̀n. Dọ̀là ó dẹ̀ ṣe sọ pé òun ò mọ kankan pa ẹ̀. He might be a victim of circumstances lóòótọ́. Ara insecurity kan náà tá à ń sọ náà ló fà á. Tó bá jẹ́ pé nǹkan tá ààbò tó péye wà ní, in tó ṣẹlẹ̀ ní ò ní ṣẹlẹ̀. Ení ẹlẹ́ẹ̀kejì, àwọn ọlọ́pàá ìbá ṣe thorough investigation láàrin ara wọn síwájú kan tó charge ẹni yẹn, síwájú kan tó wọ́n fìyà jẹ ní o for 24 years. But the way and manner tí máa yẹn fi ń ṣe, body language ẹ̀, ó sọ fún mi pé wọ́n parọ́ mọ́ ni for 24 years. Ọlọ́run jára ní fẹsẹ̀ sùn. Àìmọye gbàgbéjì ọmọ Yorùbá tó wá wà bẹ́ẹ̀ tó ń jìyà ìmọ̀dí nínú ọgbà ẹ̀wọ̀n àbí any other places. Insecurity, ohun tó máa ń bí sílùú kì í ṣe nǹkan kékeré. Mo fẹ́ ká gbọ́ ohun tójú arákùnrin yẹn rí for 24 good years tó lò ní incarceration and still claiming he was an innocent of that case. Ta ló wá lè sọ? Tó bá jẹ́ pé àwọn tá a ní níjọba, wọ́n ti cross t's, wọ́n ti dot i's, irú tó ṣẹlẹ̀ yẹn bá má ṣẹlẹ̀. Ní inú ìyá yìí náà ni wọ́n mú ọmọkùnrin kan tó máa ń tan àwọn obìnrin wá lórí social media, tó máa ń pa wọ́n. Ṣe é rántí tó wà ní Ọ̀tà? Bí tiẹ̀ náà ṣe ṣẹlẹ̀ ńgbà yẹn nìyẹn. Oríṣiríṣiríṣi irú ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ sọ́kùnrin yẹn.
Ìgbà tó máa di 2009, wọ́n ṣe judgement, wọ́n ní wọ́n dájọ́ kú fún gbogbo wa.
24 years mo ló lè kú. Abẹ́òkúta ló ti bí mi, Abẹ́òkúta ló kò ti ṣẹ́wọ́. Ẹnì kan ṣojú wọn ní àwọn family bàbá, kò sẹ́ni kò wọ́n lọ yọjú wá wò mí. Wọ́n ní mo pààyàn rí. Ìgbà tí wọ́n yẹ̀ dé yìí lọ́sẹ̀ mọ̀ pé irọ́ làwọn tó purọ́ mọ́ mi, irọ́ ló pa mọ́ mi o.
Ifọ̀ ni mo wà tí mò ń gbé, ṣùgbọ́n mò ń ta ọjà ńgbà yẹn. Mò ń ta ata àti ẹ̀wà tútù àti rice. Mo máa ń lọ ń tà ní Ṣàngó Ọ̀tà. Ṣùgbọ́n mo ní ọ̀rẹ́ kan sí Ifọ̀ nígbà yẹn, ó ń jẹ́ Ganiu Lawan. Ganiu Lawan yẹn ni máa ń bá mi ní Ifọ̀, tó máa bá mi ṣeré ní weekend weekend. Ó sì máa padà sí Ìjókòó lòún ń gbé, ó máa padà sí Ìjókòó. Ìjọ kan èmi náà lọ pé akémi náà máa ṣeré lọ sí ọ̀dọ̀ ẹ̀ tí n bá ti tajà tán ní Ṣàngó Ọ̀tà. Nígbà tí mo débẹ̀, mo bá àwọn ẹnìkan lọ́dọ̀ ẹ̀ tó ń jẹ́ Sẹ̀mí Ganiu, tí wọ́n jọ ń gbé inú ilé yẹn. Wọ́n á pè mí jọ́ kan lálẹ́ ọjọ́ kan wípé àwọn fẹ́ ṣe oògùn owó. Wọ́n wà ní pé kí n bá wọn rìn àwọn lówó sí inú owó táwọn fẹ́ fi ṣe oògùn owó yẹn. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà èèyàn làwọn fẹ́ fi ṣe oògùn owó yẹn. Níbi tí mo ti ṣọ́ọ̀kì ara mi nìyẹn pé ẹ́. Ṣùgbọ́n mo sá lọ́dọ̀ wọn, ṣùgbọ́n kì í fẹ́ sá tán kó má lọ ṣe kí ni. Èmi tún bẹ̀rù pé kó má lọ kó bá mi. Kò ju bí oṣù 3 sí oṣù 4 lọ nígbà yẹn tí a gbọ́ wípé wọ́n lọ pè ya kan nílé pé àwọn fẹ́ ṣiṣẹ́ kan ní site kó wá bá wọn pọn mi. Ṣùgbọ́n nígbà tó wọ́n pe obìnrin yẹn, obìnrin yẹn ò darí sí wá, kò darí wálé mọ́. Wọ́n wá wọ àwọn lọ sílé. Nígbà tó máa délé, wọ́n láwọn kọ́ làwọn gbé, àwọn kọ́ làwọn pe obìnrin yẹn lọ, pé lẹ́sìkẹsẹ̀ táwọn ti pe obìnrin yẹn láàárọ̀ ọjọ́ yẹn, àwọn ò mọbi tóbìnrin yẹn gbà lọ, pé àwọn òṣìṣẹ́ yẹn mọ́. Àṣírí àwọn náà gbé obìnrin yẹn, àwọn náà gbé obìnrin yẹn, wọ́n ti gbé obìnrin yẹn lọ́nú site yẹn, wọ́n ti lọ pa woman yẹn, wọ́n ti gé orí woman yẹn. Nígbà tó máa di fẹ̀rẹ̀ ọjọ́ kejì, wọ́n ti gbé orí yẹn, wọ́n ti gbé lọ sí ìlú wọn ní Ṣẹ̀pẹ̀tẹ̀ yìí. Ṣẹ̀pẹ̀tẹ̀ yìí náà kọ́ gbé orí yẹn lọ. Bá ti gbọ́ gbà yẹn nígbà yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí wá wọn káàkiri, wọn ò rí wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí wá wọn káàkiri, wọn ò rí wọn. Mo ti sọ fún àwọn tó súnmọ́ mi wípé ah, ṣé èsì pé wọ́n gbé ọ̀dọ́gbọ́n ti sọ̀rọ̀ yìí fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Èmi sáà ń dátù ẹ̀. Nígbà tó máa yá ṣá, wọ́n get wọn lágége, wọ́n kó wọn sí police station Sango. Nígbà tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní police station Sango, ibi tí wọ́n ti dákọ̀ èmi nìyẹn, tí wọ́n ti dárúkọ pé Ismail Asisi kan ó wà ń bẹ̀. Ìgbà tí mo wá dé lálẹ́ nísìnyí, àwọn aráàlú ilé wa jíṣẹ́ fún mi pé ọlọ́pàá ti wá mi wálé o. Mi ò tiẹ̀ sọ pé yìí tiẹ̀ rò pé ọlọ́pàá lè mú mi lẹ̀. Lukmanu Adéyẹn wálé pé òun náà máa bá mi lọ o, pé òun náà máa sìn mí lọ sí tọlọ́pàá yẹn o, wípé kájọ lọ ká lọ ṣàlàyé fún ọlọ́pàá pé mi ò mọ kankan pa ẹ kíní yẹn o.
Ìgbà tá a máa débẹ̀, wọ́n ṣe detain wa nìyẹn. Ìgbà tó máa di ọjọ́ kẹta, la kàn ṣàdédé rí àwọn ọlọ́pàá yẹn ni wọ́n sọ pé SARS làwọn, Abẹ́òkúta làwọn ti wá.
Wọ́n kẹ́ kó wa lọ sí Abẹ́òkúta ní àdátán ni. Wọ́n lù mí débi pé wọ́n wá wọ́n so mí bí wọ́n ti so ẹran léyà yẹn lọ́ so mí. Wọ́n gbé nìkan sí mi láàrin báyìí, wọ́n gbé nìyẹn sórí tébù, ẹ̀yẹ̀ mi wá wà bẹ́ẹ̀. Wọ́n lù wọ́n láti aago 4 láti dé mẹ́jọ yẹn, wọ́n sì lù mí lù mí di aago 7 alẹ́. Ṣé pẹ̀tẹ́ àdá wọ́n kálukú wọ́n yọ àdá ni, wọ́n yọ àdá tó yẹ pé tẹ́lẹ̀ bá lù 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 tó bá tu eléyìí náà tún lù lù lù. Àánú Ọlọ́run nìkan, wàláhì, ibẹ̀ ni bá ti jẹ́ lọ́run ní pé Ọlọ́run kẹ̀tún lù mí lónìí lú ayé yìí ni tọ́lọ́run bá lù mí lù, wàláhì, ibẹ̀ ni màá ti jẹ́ Ọlọ́run ní pé. Ṣùgbọ́n Ọlọ́run ṣàánú mi. Àánú tọ́lọ́run ṣe fún mi ní pé ẹ̀mí mi ò bọ́, ṣùgbọ́n gbogbo ara mi pátápátá, gbogbo ẹ̀ ló ti kú, gbogbo ẹ̀mí mi ló ti kú. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run wípé nígbà tó máa di alẹ́ ẹjọ́ yẹn, tó di alẹ́, ọjà mi bọ́ lórí ibi tó so mi mọ́. Mo wálẹ̀, mi ò tiẹ̀ lè dìde rárá. Mi ò mọ ẹni tó gbé mi, wọ́n kẹ́ gbé mi lọ sínú yàrá kan ni, mi ò lè sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, àánú Ọlọ́run ni mo fi dìde. Nígbà tó máa di bíjọ́ kẹta jíjọ́ kẹrin, mo kẹ́ dìde ń bẹ̀ rí. Wọ́n sá ń bí mi. Nígbà tí mo tún dìde, wọ́n tún wá gbé mi padà. Wọ́n ní ṣé mo mọ̀ ń pa ẹ̀? Mo ní mi ò kú tí mo ìsá ṣe, mi ò sọ pé mo mọ̀ ń pa ẹ̀.
Gbogbo àlàyé tèmi sáà ń ṣe fọlọ́pàá pé à wọ́n jọ kí wọ́n ṣàánú mi, èmi tí ó sọ pé mo pẹ̀lú, kò sí nǹkan tí wọ́n fi lè mọ̀ pé Nítòótọ́ mo ṣe kinní yìí, yàtọ̀ sóun náà tó ń dárúkọ mi pé kọ́lọ́pàá jọ kó bá mi ṣe investigation ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n má fìyà jẹ mí. So wọ́n ti wá tọ́ṣọ ẹnìkan tíyẹn ti kú sí, ìyẹn ni wọ́n fi hàn mí pé ṣé mo rí wípé àwọn ṣe ṣe ìgbà tí ò jẹ́wọ́, tíyẹn náà dẹ̀ mọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣàkàn lu ìyẹn débi pé ó ṣàpadà kú ṣá.
Wọ́n wá sọ fún mi pé tí n bá ti sọ fáwọn pé mo mọ̀ ọ́ pẹ̀, wọ́n náà ò ní ṣe ọkọ fún mi mọ́ o. Nígbà tí mo di pé èmi tèmi náà mo ti ń lọ sókè, mo ń lọ, ẹ̀mí mi ti ń lọ sókè, tí mo ti rí pé ara mi ti kú, gbogbo ọwọ́ mi báyìí ló ti kákò. Máa rí pé tòótọ́ mo mọ̀ ọ́ pa ẹ̀. Wọ́n ní ṣé mi mo pa? Mo ní èmi ni, bẹ́ẹ̀ ni.
Ó gbà wọ́n bẹ̀rẹ̀ sí tọ́ṣù èmi náà, kódà gan àpá yẹn wà lẹ́yìn mi báyìí tí ò tí ì parẹ́ báyìí. Láti bẹ̀ lọ dáa sọ pé ah, bẹ́ẹ̀ náà ni bó ṣe sọ náà ló ṣe rí pé àjọ pààyàn ní kìíní kankan kan, wọ́n ṣàfi mí lẹ̀.
Ọlọ́run jẹ́ ká jáde ilé tó dáa. Ọlọ́run jẹ́ ká jáde kó ilé tó dáa. Ilé tí ò dáa tí mo ti jáde, òun ló fi àyẹ̀ jẹ mí. Lọ́gbà àwọn èèyàn mi wọ́n yọjú gbà ẹ́ rí, ìyá yẹn ò lè jẹ mí bẹ́ẹ̀. Àwọn èèyàn mi ò yọjú, mi ò rẹ́nì kọ́kọ́.
Ìgbà tó máa di 2009, wọ́n ṣe judgement, wọ́n ní wọ́n dájọ́ kú fún gbogbo wa, àwa mẹ́rẹ̀ẹ̀rin.
Ọdún 9 ni mo lò ní Ìlaró prison. A kò ní prison Ìlaró, wọ́n gbé wa kó bẹ́ẹ̀, wọ́n gbé wa lọ sí Abẹ́òkúta. Ṣé ti èyí rí sí wọ́n ní kọ́ lọ pa wá. Nígbà tó ń lè kọ́ lọ pa wá, nígbà tó ń gbé wa débẹ̀, ah, Ọlọ́run o, akọ́wọ́ ibi tó ń pààyàn yẹn, akọ́wọ́ ilé gbogbo ẹ dúdú ni, kò sí kankan bẹ́ẹ̀ tó gbogbo ẹ dúdú dáradára ni. Ah, kábíyèsí Elédùmarè, ilé ayé pọ̀, kì í ṣe ilé ayé kan ló wà o, oríṣiríṣi ilé ayé ló wà nínú ayé o. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, bẹ́ẹ̀ yóò dá rárá rárá rárá.
Ìgbà tí wọ́n ṣe judgement ní 2016, High Court tuntun dájọ́ kú fún àìgé náà ni títí tó fi di 2023. Tí wọ́n bá lẹ̀ ti dájọ́ kú bẹ́ẹ̀ fún yẹn, kò síbi tí èèyàn tún fẹ́ gbé lọ mọ́. Tó gbà tó ṣáà di 2023 yẹn ni àwọn tó wà ní welfare in charge, mo ṣáà ṣe lọ bá ẹjọ́ kan nìyẹn, bá ṣàlàyé fún lórí ọ̀rọ̀ yìí pé ẹ ṣàánú èmi náà, ẹ mọ̀ pé mo ti pẹ́ ń bìbà yìí, mo ti lo ìyẹn ní last year, mo ti lo bíi 23 years nígbà yẹn, pé wọ́n ṣe recommendation fẹ́mi náà. Wọ́n wá ní kí n ní sùúrù pé òun máa bá mi pe ẹnìkan yẹn, Pásítọ̀ Olújọbí, wípé tóun bá pè dé, òun máa pe àwa mẹ́rẹ̀ẹ̀rin.
At that time, they spent 23 years. When we asked, where is the herbalist? He said they have released the herbalist. We evaluate the whole judgment and we forwarded it to the Attorney General of Ogun State. By the grace of God, June 12, they were set free.
52 years ni mí. Mo ló gbà yẹn pé kí n bímọ, mi ò tí ì bímọ, mi ò sì tí fẹ́yàwó. Bí tẹ́lẹ̀ gbà gbé mi dé bẹ̀rẹ̀, mo dé orí mo wà, ṣùgbọ́n ní ìsìn náà tí mo dé padà, kò sẹ́nì kankan. Pàtí mi ò rí family kan wá yọjú sí mi, mi ò dẹ́nì kankan. Bàbá mi ó ti kú, ìyá mi náà ti kú, èmi nìkan nílẹ̀ lọ́wọ́ ìyá mi tó bí fún daddy mi. Ọmọ Abẹ́òkúta ni mo jẹ́, Abẹ́òkúta ló ti bí mi, Abẹ́òkúta ló mo ti ṣẹ́wọ́. Ẹnì kan ṣojú wọn ní àwọn family bàbá, kò sẹ́ni kankan tó yọjú wá wò mí. Ó ní mo pààyàn rí. Ìgbà tí mo yẹ̀ dé yìí lọ́tẹ̀ mọ̀ pé irọ́ làwọn tó purọ́ mọ́ mi, irọ́ ọlọ́pàá mọ́ mi o.
Pásítọ̀ yẹn ṣáà ni mo ṣáà fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan ṣá, torí látìgbà òun náà, látìgbà tó ti gbà mí jáde, òun lọ́lọ́run lò fún mi lẹ́yìn tí mo ti lò 24 years nínú ọgbà ẹ̀wọ̀n ló fi gbà mí jáde. So ńgbà mo dẹ̀ tún dé náà tí nǹkan le, òun náà ló tún mọ bó ṣe ń rí nǹkan fún wa tá a tún fi ń manage ara wa, kò sí nǹkan kan báyìí.
Tí o máa ń wò mí báyìí, life mi ti bàjẹ́ o, ṣùgbọ́n Ọlọ́run ọba ẹlẹ́dàá tó life mi ṣe ni o. Ẹni tó bá fẹ́ dìde ìrànlọ́wọ́ fún mi, kó ṣàánú mi o, wọ́n ràn mí lọ́wọ́ o. Kò sí nǹkan kan mú fún mi mọ́, ilé ayé ti lọ, ṣùgbọ́n Ọlọ́run bá mi dá padà ìjà padà sọ́run ìgbésí ayé mi. Tí lọ́ba lórógún ọdún ọjọ́ kọ̀ọ̀kan lóòótọ́ ọ̀rọ̀ á bá o. 24 years mo lò lè kú.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹgbẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira